Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ó ṣe jẹ́ gbégbà tó dé Canada ló kú. Think about it. Think about it. Think about it. Àwọn point mi yẹn, think about it. Ṣé mọ́tò ló pa Bísí Kọ́mọláfẹ́? Kí ló pa Bísí Kọ́mọláfẹ́? Ṣé wọn fi sí pọ̀? A lot of people ló ti kú. You don't understand? Ó wá jáde pẹ̀lú ọjọ́ orí ẹ̀. Ẹ máa gbọ́, Fọlá tó ti lọ́kọ tó ti pa ọkọ ẹ̀. Fọlá wá pàdé ọkọ ọlọ́kọ. Fọlá pàdé ọkọ àwọn ọlọ́kọ. Aláàjì ò tún ṣọkọ ọlọ́kọ o, ọkọ àwọn ọlọ́kọ, because Alhaji had many women in his life. Àṣírí wa sọ fún wa wípé Fọlá ó ṣẹ̀ṣẹ̀ wá pàdé aláàánú. Ṣé nígbà tí Fọlá rí Alhaji bí aláàánú, ṣé àwọn ìyàwó méjì yẹn ṣọ́ ń rí àánú gbà nínú ilé? Àwọn ọmọ ọlọ́mọ tí Fọlá kó wá, ṣé nǹkan táwọn ọmọ ọlọ́mọ yẹn ń jẹ lọmọ tí Alhaji fi okú ẹ̀ bí ni wọ́n ń jẹ? Ẹ máa wo bọ́n ṣe pọ̀ tó, àbí? Ẹ fi Lizzy lẹ̀, ẹ fi Lizzy lẹ̀. Bòun náà kọ́kọ́ sọ pé ẹ fi Lizzy lẹ̀ níbẹ̀rẹ̀ ṣó ẹ̀. Ọ̀rọ̀ tó padà jáde lẹ́nu àṣírí tó máa mọ sàárì àwọn ọmọ ẹ̀, ṣọ́rọ̀ tó máa fi Lizzy lẹ̀ ni, àbí ọ̀rọ̀ tó fi ń rebuild dragging yẹn kí àṣírí lè bá mọ sàárì àwọn ọmọ ẹ̀ láì ṣe Lizzy Anjorin? Àṣírí ó máa ṣòfò àwọn ọmọ ẹ̀ ni, wàá mọ sàárì àwọn ọmọ ẹ̀. Àwọn ọmọ ẹ̀ ò tún jẹ́yàn mọ́ láyé. Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ṣe pọ̀ tó lórí Lizzy Anjorin nìkan ṣoṣo, bí àrọ́mọdọ́mọ yín ṣe máa mọ sàárè àwọn ọmọ ọmọ wọn nìyẹn. Àṣírí wọn náà wọn tí n bá pàdé ẹ̀, tí n bá pàdé ẹ̀ wọ́n náà wọn. Don't underestimate me. Má wò pé mi àti ò lè gbà á lè pàdé. Ó ń sọ fún àwọn èèyàn pé married man tó níyàwó ńlé, àbí òun ni Fọlá tí ò lọ school. Okay, why do you expect too much from Mr. Lawal to Fọlá? Ṣé wọ́n fi orí Fọlá gbóòórùn mú pé kóun náà má add value mọ́ Mr. Lawal? Ṣé Fọlá tí ó sọ fún wa níbí pé Aláàjì ò ní owó kankan lọ́wọ́, so níjọ́ wo ni Aláàjì yẹn wá di aláàánú Fọlá? Ẹ máa ní Lizzy ń bá gbogbo èèyàn jà. Why are you coming for me? Kí ló dé? Èmi mo kọ́kọ́ wá fún yín. A ní bọ́n ṣe pa ọ̀pọ̀ gan lórí Mohbad, ọ̀pọ̀ gan báwọn èèyàn fura. Àṣírí máa kẹrin bọ̀ ẹ́ lójú. Ọ̀rọ̀ tó sọ ẹ́ fọ́nì sí mi. Kí ló dé tí Fọlá ò ṣe lè ṣe nǹkan tí Lizzy ṣe fún Mr. Lawal? Kí ló dé tí Fọlá ò ṣe lè ṣe nǹkan tí Lizzy ṣe fún Mr. Lawal? Fọlá òun ló wáyé kó wá lynch bàbá oníbàbá pa. Kéèsì àṣírí yóò lè dùn tí màá ní nǹkan tí màá fi yìí tẹ̀. Mo nídìí nǹkan tí màá fi yìí tẹ̀ gidi. Mi ò mọ̀ pé ó sọ̀rọ̀ tó yìí náà.
Mi mọ̀ kó sọ̀rọ̀ tó yìí. Ẹ̀rí pọ́n ti gbé case yẹn kúrò. Ẹ̀rí bọ́ yẹn turn mi round. Ẹ̀rí bọ́ yẹn turn mi round. Èmi nìkan lójoojúmọ́. Ẹ̀rí bọ́ yẹn turn mi round. Wọ́n wá sọ fúnra ìwọ lọ sinmi, ìwọ tún lọ bá. Gbogbo yín lẹ máa mọ sàárè àwọn ọmọ yín. Àdàbí tó yẹ pé mo kọ́kọ́ wá fún yín lóko. Ẹ mọ sàárè tó bá kè ní kọ̀la kẹ́ ẹ jẹun ọmọ, wọ́n gbé òkú àwọn ọmọ yín wá bá yín nílé. Gbogbo yín tẹ̀ ń wá fún mi. Àdàbí tó yẹ pé mo kọ́kọ́ wá fún yín. Sórí bẹ́ẹ̀ ṣe ń pass mi round yẹn, wọ́n ṣe máa máa pass òkú àwọn ọmọ yín round nìyẹn. Bẹ́ẹ̀ ń pass mi round yẹn, tẹ́ ń wò pé ẹja fìtínú ẹ̀, ẹja wàhálà ẹ̀, ẹja padànù. Wọ́n á gbé òkú ọmọ wá bá gbogbo yín nílé. Àṣírí màá wú ẹ lára, màá ẹ́ńtà ẹ. I've not seen this kind of thing before. Èyàn wá fún yín, èyàn bá yín sọ̀rọ̀, àbí ò náṣìírí. Olórí burúkú ìkan nínú àwọn ọmọ ẹ tó máa mọ sàrí ẹ, àṣírí tó ń mugbó, ṣé mo dá sí? Mo ń bèrè pé ìkan nínú àwọn ọmọ ẹ tó mu igbó, ṣé mo dá sí? Èyí inú àwọn ọmọ ẹ tó ṣi ẹ̀wọ̀n, ṣé mo dá sí? Ṣé mo wá analyse ayé ọmọ ẹ tó ṣẹ̀wọ̀n? Àbí ìwọ kọ́ náà ló gbé ọmọ kékeré sílé tó fẹ́? Ìwọ kọ́ náà ló ń rape ọmọ òkókó kan mọ́lé? Ìwọ àṣírí. Ẹ gbà mí, ẹ rà mí, ẹ̀yin ọmọ Nàìjíríà lọ́wọ́ Yorùbá. Ẹ gbà mí. Ẹ gbà mí lọ́wọ́ ọmọ Yorùbá. Lémi tí mo ti ṣiṣẹ́ lóver 4, 5, 6 days. So gbogbo ìgbà tèmi wà ní location tí gbogbo ìgbà tí mo wà ní site, ìwọ jókòó. Báwo làlájì ṣe jẹ́ aláàánú Fọlá? Toró gbalé fún, ṣé kò gbalé fún mi? Torí pé Alájì gbalé fún mi. Ẹ the bully is too much. A fi ẹ̀mí àwọn ọmọ yín, a fi tọrọ fún ikú òjijì. Hello, mami. Fine ma, mo on live ma. Yes ma. Mọ́mí, mo wà lórí live ma. Yes ma. Yes ma. Yes ma. Yes ma. Ah. Àṣírí àwọn ọmọ ẹ̀ á gba lẹ́tà ikú òjijì. Àti wọ́ àti gbogbo àwọn tó ń gbèjà Fọlá àti tí Fọlá ń gbèjà, gbogbo yín ẹ gba lẹ́tà ikú òjijì. Hello Zee. Mò ń gbọ́. Mò ń gbọ́. Olórí burúkú ni. Ó ní pé Fọlá ẹ ó jẹ̀yà níbi tó ti ń bọ̀. Ṣé àwọn ìyàwó Aláàjì ló pa ọkọ Fọlá? Zee. Ah ah. Mò ń bọ̀. Ó yá, à ń gbọ́. Mò ń gbọ́, mò ń gbọ́.
Èmi mọ̀ pé wọn kì í ṣe fan yín. Tẹ bá rí ẹ̀gbọ́n ẹ̀ kóun náà sọ, ó lóun ò like yín, ẹ̀ẹ̀kan tó fi like yín ni pé.
Ẹ torí pé ẹ torí show tó fẹ́ ṣe, ẹ show ẹ ó fẹ́ fún mi jẹ. Ah ah. Mò ń gbọ́.
Ẹ wọn kò yín jẹ láti lẹ̀ ni bọ̀ kó máa dàbí pé wọn ò ganu sí iṣẹ́ tí gbogbo tí wọn bá ti rí traffic lórí page wọn ṣe Justice of Mohbad ní gbogbo wọn ṣe tẹ́lẹ̀ náà. Justice of Mohbad kò ta mọ́. So gbogbo wọn wá ẹni tí tó bá ti trend nípa yín báyìí, wọ́n kàn tán kámẹ́rà, wọ́n kàn ganu sí woman yìí sí yìí. Àgàbàgebè ló fi analyze fídíò yìí. Àgàbàgebè kó má dàbí pé ó lọ fún yín tán, òun ló sì mọ̀ọ́mọ̀ sọ pé ẹ go through, ẹ ẹnìkan fẹ́ gbé yín ṣubú. Torí ẹ ìgbà tí mo analyze fídíò yẹn, mo ní ṣe bẹ́ẹ̀ yín ọ̀rẹ́ yín kan wá drag yín recently tó ní ẹ̀ ń dó àwọn èèyàn, ẹ̀ ń dó bọ̀bọ̀ kan báyìí láti Germany, ẹ̀ ń dó àwọn èèyàn kiri. Ẹ̀ mo ní pé ṣe bẹ́ẹ̀ yín lọ drag Lizzy Anjorin ògbẹ́nu sọ̀rọ̀ yín náà. Kí ló mọ yín tẹ̀ ń tẹnubọ̀ ọ̀rọ̀ èèyàn? Everybody ló ní nǹkan tó ń dùn. Kí ló wá dé tó yẹ pé nǹkan tó wá dùn ẹlòmíì báyìí, gbogbo yín kàn fẹ́ máa fi igbó egbò tó ti jiná? I don't know why people are like this, especially àwọn tó pera wọn ní mothers, because tí gbogbo bá kàn ti ní opportunity pé okay, you are trending on media, everybody á kàn máa sọ̀rọ̀.
No, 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 Z, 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 wait, Z, wait.
Wọn ní làákàyè.
Z, wait. It's not about It's not about trending.
Imagine ẹ pé gbogbo ọ̀rọ̀ tí wọ́n yìí
Z, Z, a ní Fọlá àti ọ̀rẹ́ Aláàjì. Fọlá ń sọ fún ọ̀rẹ́ Aláàjì pé òun ò lè wait kọ́tà Aláàjì kú kó gbókú ọ̀tá ẹ̀ jáde lójú window. Audio ẹ̀ wà fúnra fúnra Fọlá ló sọ fẹnu ẹ̀ sọ.
Audio ẹ̀ wà. Meanwhile, nígbà tí Fọlá gbé Aláàjì dé court lórí ọ̀rọ̀ àwọn ọmọ, nígbà tí Fọlá dọ́dọ̀ Gistlover, ó lọ́mọ mẹ́rin, àbí? Nígbà tó yá, ó sọ fáwọn Dorcas pọ̀ ọmọ mẹ́ta, ó lọ́mọ mẹ́ta. Nígbà tó yá, wọ́n lọ́mọ méjì. Nígbà tó yá, ó jẹ́wọ́ fún Sọjí, ó sọ fún Sọjí, ó ní ọmọ kan.
Ọlọ́mọ kan.
Ìgbà yẹn ni Sọjí fi sọ pé ńgbà tó mọ̀ pé ọmọ kan ni, kí ló dé tó ṣe jẹ́ kóun lọ máa ṣépè fún ọmọ òkókó?
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àbí bẹ́ẹ̀ kọ́? Pé nǹkan tó sọ láti ilẹ̀ ni pé ọmọ mẹ́rin ni. Ńgbà tá a wá dé kóòtù,
Bẹ́ẹ̀ làwọn máa gbé wá padà wá, máa lọ máa gbé wá lórí YouTube.
Ńgbà tá a dé sí kóòtù, a wá gbé ẹ̀rí fún ilé ẹjọ́. Ilé ẹjọ́ wá discover pé àti ẹlẹ́yọ kọ̀ọ̀kan nínú ọmọ mẹ́rẹ̀ẹ̀rin.
Bẹ́ẹ̀ni, mo mọ̀.
Kẹ́ ẹ máa wo àṣírí tó máa mọ sàrí ọmọ ẹ̀ yìí o. Ó lọ́mọ fún ọkùnrin, ó dẹ̀ wá drag ẹni in vain. Kò tí ì sí anybody tó condemn Fọlá.
Òun náà ni mo sọ fún gbogbo tó lè mo ṣe tag woman yẹn jọ èyí mẹ́sàn-án, mo ní kó wá gbọ́ history. Gbogbo wọn believe pé ọmọ ẹlẹ́lùgùn yẹn ó lọ́mọ fún daddy Florida.
No.
Ó lọ́mọ fún wọn èèyàn tí ò bí Tó yàn ni.
Kóòtù ti clear wa. Kódà mo ń pe lọ́ọ̀yà wa lọ́wọ́lọ́wọ́. Tí n bá rí lọ́ọ̀yà wa pé ó send court file yẹn sí mi.
Ẹ nígbà tó yàn kọ́ ọ̀rọ̀ ẹ lọ́wọ́, ẹ kọ́kọ́ ọ̀rọ̀ ẹ lọ́wọ́ tó dẹ̀ lọ́gbọ́n ọmọ àdìwá yìí mẹ̀sán tẹ́ bá rí kan olórí burúkú torí mo rí fídíò Enugu kan tí mo bọ̀ analyse, ó yẹ kí n analyse lálẹ́, but unfortunately mo ń ṣe school runs torí ọ̀la mi lè ráyè ṣe show yẹn lálẹ́. Tẹ́lógún tí ń sọ pé ẹ ó fi fídíò ibi tí ó ti ń ṣe kò mọ last born yẹn tó ní ẹ ibi báyìí ní ó ti wá sanwó orí òun. Mo ní ọmọ yìí ó ti pẹ́ abi sínú ìbànújẹ́ ni ọyàn ìbànújẹ́ ni ìyá ẹ̀ fún ẹ. Bó ṣe manipulate fídíò èkó mọ́ àárín ibi tí daddy Florida ti ń dọ̀bálẹ̀ mọ́ kọjá àti fẹ́ lọ sanwó orí èèyàn bó ti jẹ́ ₦2 ẹ tí wọ́n sì máa dọ̀bálẹ̀ fún máa káwọn èèyàn wá. Àwọn
Nǹkan tá z ẹ máa gbọ́ ṣẹ́rí z, nǹkan tí mi ò fẹ́ gbọ́ lélẹ̀. Gbogbo energy tí Fọlá ń lò ń sìn, kí ló dé tí ò ṣe lò ń gbà tàlàjì ń gbé Kòròdú?
Torí tí yín ni, torí target yín ni, wọ́n fẹ́ gbowó lọ́wọ́ yín ni, blackmailer ni.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Gbogbo energy tí Fọlá ń lò nísìn, kí ló dé tí ò ṣe lò kóun náà fi gbé Aláàjì sókè, kó fi sọ Aláàjì dèèyàn?
Òótọ́ dẹ̀ ni o.
Ṣe àwọn pé reasoning ti tèmi
Ọgbọ́kùnrin ṣubú ni.
Ó gbé ọkùnrin ṣubú tán. Nígbà tó gbé ṣubú tó ń bẹ̀rẹ̀ sí ní báwọn ọ̀rẹ́ ẹ̀ sùn.
Olóbò pín kárí.
Ẹ máa gbọ́, òun bá wọn ọ̀rẹ́ ẹ̀ sùn débi wípé, òun bá wọn ọ̀rẹ́ ẹ̀ sùn débi wípé ọmọ Aláàjì kan tó lọ sọ́dọ̀ ẹjọ́ kan, ìyẹn rí tí ọ̀rẹ́ Aláàjì wọlé ní òru tó ń bá sùn, tí ẹ dẹ̀ jáde padà láago 5.
Nyàmà ọmọ yẹn yọmọ yẹn yà wèrè.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Now, fúnra ara wa la tún wá fetí ara wa gbọ́ tí Fọlá ń pe ọ̀rẹ́ Aláàjì ní bedroom voice, tó ń sọ wípé ẹ tí lọ síbi party ọ̀rẹ́ yìí ni. Yẹn ní àwọn òrò pé òun máa lọ, òun òrò pé òun máa lọ. Ìyẹn wá ní kìnìún wá ní ilé pọ̀ lọ́wọ́n ẹ̀sùn. Ìyẹn wá ní kọ́ máa lọ gbókù òun kọjá lójú window. Fọlá ní ọ̀rẹ́ yín ò mọ̀ bẹ́ẹ̀. Tẹ bá gbọ́ voice Fọlá pẹ̀lú ọ̀rẹ́ Aláàjì. Now, báwo la ṣe débí? Number one, ilé ẹjọ́ bèè lọ́wọ́ Fọlá kó provide certificate wedding, either local, either Muslim or anything.
Tradition.
Fọlá ò rí kankan provide. Ilé ẹjọ́ go further.
Tó sanwó orí ẹ̀.
Ilé ẹjọ́ go further pé kí Fọlá provide evidence láti fi hàn pé Aláàjì ló lọ́mọ. Ṣó ti eyín? Ńgbà táwa tender document tó wà lọ́wọ́ wa pé for this reason, ilé ẹjọ́ ṣe ti rí, àwa kọ́ la lọ́mọ, ó ti already gbọ́ ọmọ fáwọn tó lọ́mọ. Ilé ẹjọ́ látìgbà yẹn, àárí gbogbo wọn mọ́.
Ó ti sá lọ.
Ó sá lọ. Now,
Lọ́ọ́ lọ fi lúgọ.
Adótòṣì Amẹ̀bọ Gistlover tó máa mọ sàrí àwọn ọmọ ẹ̀.
Àṣẹ.
Ó wá lo Fọlá, ó lo Fọlá. Ṣe rí ohun tó ń dùn mí ni wípé àṣírí tí n bá rí fọ́tò àwọn ọmọ ẹ̀ tí mi ò bá gbé dé ìdí Ògún, kò pè mí lọ́mọ àlè. Àṣírí wojú mi, tí n bá rí fọ́tò àwọn ọmọ ẹ̀ tí mi ò bá gbé dé ìdí Ògún, sórí gbogbo yín tẹ jáde ṣó fún mi yẹn, tí n bá rí fọ́tò gbogbo ọmọ yín tí mi ò bá gbé dé ìdí Ògún, kí n fi àwọn ọmọ yín ní Ògún, kò pè mí lọ́mọ àlè.
Èmi ò mọ nǹkan tó ń fẹ́ lọ́wọ́ yín.
No, it's not about fífẹ́. Nǹkan tó ń ṣe ni wípé wọ́n fẹ́ pa ọ̀tá mi. Àṣírí wojú mi, tí mi bá mú fọ́tò ọmọ ẹ̀ dé di Ògùn, sọ pé mi sọ́rí, mi sọ báyìí rí. Àṣírí wojú mi, Ńgbà tí mo mú fọ́tò Dorcas kiri, lọ bèèrè lọ́wọ́ Dorcas. Ńgbà tí mo mú fọ́tò àṣírí, tí n bá mú fọ́tò ẹ àti fọ́tò àwọn ọmọ, kì í ṣe ìwọ nìkan o, àtolórí burúkú aṣíwájú àwọn ẹni bí yẹn, lọ bèèrè lọ́wọ́ Dorcas. Nígbà tí mo mú fọ́tò Dorcas, èmi ò fi bò. Come for me at your own peril.
Àwọn olùsì.
Ẹ mọjọ́ tí mo ti travel ni, ẹ celebrate mi rí, ẹ celebrate ọmọ mi rí.
Ẹ ṣe bẹ́ẹ̀ de wọn kí yín.
Mi ṣe nǹkan ríre kẹ́ celebrate mi rí.
Tó wá ti wá di drag.
Àṣírí wojú mi, tí ọwọ́ mi bá tẹ fọ́tò àwọn ọmọ ẹ, tí mi ò bá pa nǹkan abẹ̀mí sí, sọ pé ọmọ àlè ni mí.
Àwọn olùsì.
Àṣírí wojú mi, kò ń ṣèwọ nìkan o, gbogbo yín tẹ̀ ń dá orúkọ mi, gbogbo yín tẹ̀ ń wá fún mi, gbogbo yín pátápátá tẹ̀ ń wá fún mi, tẹ̀ ń dárúkọ mi.
Ẹ mọ̀. Tó ń dárúkọ yín fún.
Àṣírí wo ojú mi àti wọ́ o, àti gbogbo àwọn tó ń dárúkọ mi, tí n bá ti mú fọ́tò yín àti fọ́tò ọmọ yín, tí mi ò bá ti pa nǹkan abẹ̀mí sí, sọ pé kì í ṣe mi. Ẹ send mi ní picture àwọn ọmọ ẹ, ẹ send mi ní picture ẹ.
Iye mẹ́ṣọ́, ẹ wò, ẹ máa bẹ́tò yìí lọ́lọ́ tó fún tó ń gbé yín lé kémi mọ̀kàn tó wà kiri. Wọn ò láìkí yín, wọn ò dẹ̀ yé máa yé ganu sọ̀rọ̀ yín, wọn ò ní yé máa ganu sọ̀rọ̀ yín. Èmi ò mọ̀kàn tí gbogbo wọn wá kiri, wọ́n á ṣe ṣekúṣẹyẹ, wọ́n ṣe ṣekúṣẹyẹ.
Don't worry, don't worry, màá kọ́kọ́ play video ẹ̀ tán. Àṣírí, tó bá bẹ̀ mí ní ọ̀la tí mi ò bá lo fọ́tò àwọn ọmọ ẹ̀, kò sí bó ṣe lè sórí nǹkan tó ṣe fún mi, máa ṣe tèmi padà.
Ẹ máa ṣe ṣòyìn lọ jàre, yìí mẹ́ṣọ́.
Àṣírí, kó o jáde, kó o bẹ̀bẹ̀ fún forgiveness, tí mi ò bá gbé fọ́tò àwọn ọmọ ẹ̀ dé ìdí ògún, tí máa dẹ̀ ṣe live, tí máa pẹ̀ díẹ̀ sí, sọ pé kì í ṣe mi, sọ pé kì í ṣe mi. Gbogbo yín mi ní kẹ́ má wá fún mi. Ẹni yára lògùn gbè. Ṣe bí ẹ fẹ́ káwọn ọmọ mi níyà, ẹ ní rọmọ sin yín, ẹ mọ sàárì àwọn ọmọ yín, ẹ mọ sàárì àwọn ọmọ yín. Yasin gbé lọ́wọ́ ńgbà tí mo sọ fún Dorcas àti Sọjí pé màá sórí ìgbà tí mo ṣe àṣírí tí n bá ṣe fún ẹ sórí ọ̀sẹ̀ yẹn, ọ̀sẹ̀ kejì tó bá máa fi tó ọ̀sẹ̀ kẹta, ọ̀sẹ̀ kẹrin, wàá gbádùn mi. Jẹ́ kí n play ṣó ẹ̀ tán. Tí mi ò bá pa nǹkan abẹ̀mí sí orí fọ́tò àwọn ọmọ ẹ̀, ó ṣe wọ nìkan o, gbogbo yín pátápátá tẹ̀ ń wá, gbogbo yín pátápátá tẹ̀ ń wá. Èmi ò sọ pé kórúkọ ṣé ńgbà tí Dorcas ń porúkọ mi lójoojúmọ́, ńgbà táwọn tó nílé ayé pe Dorcas sọ́dọ̀ ẹ, ṣé gbogbo nǹkan ò set? Ẹ gbàgbé ẹ, ayé náà ń pe bí àràgbé ni. Ó máa fẹ̀mí àwọn kan ṣètùtù ẹ̀mí títí ẹni. Ṣé báwọn fẹ́ pa mí ni? Máa fẹ̀mí àwọn ọmọ wọn, máa gbé fóògùn kóògùn dọ́wọ̀ fún mi. Mi ò rírú ẹ̀rí abẹ́ ẹ̀gbọ́n nǹkan tó ń sọ. Ṣé kí n wá gba Fọlá padà ni, àbí kọ́kọ́ mi gba Fọlá padà? Àbí mi mọ nǹkan, èmi mo fọ́ Fọlá lẹ́sẹ̀ ni, àbí mo fọ́ lójú? Ọkùnrin ò kọ́ àwa rí ni, àbá àkọ ọkùnrin rí. Ó máa ṣòfò ẹ̀mí o, àṣírí a ó máa ṣòfò ẹ̀mí. Èmi ò fi bo lọ bèrè mi, mi fi bo lọ bèrè mi, mi fi bo. Ńgbà tí ọjọ́ tí mo ṣe ti Dorcas, Dorcas ní pé tẹ́lẹ̀ Yorùbá tó kí n wá gbà sí. Kò ń ṣalẹ̀ yìí, mo máa rí fọ́tò gbogbo wọn pé tí mo máa lọ fi ní ògún. Màá rí fọ́tò gbogbo yín pé kán fún mi ní fọ́tò gbogbo ẹ̀yin ará TikTok yẹn, màá lọ fi ní ògún. Ọ̀nà méjì mo ti máa ṣiṣẹ́ yín, màá fi yín ní ògún, màá dẹ̀ tún gbé yín lọ síbì kan, màá dẹ̀ tún kó fọ́tò yín débi tí mo mú ẹjọ́ àwọn ará Ìdúmọ̀tà lọ. Ẹ wà láyé, ẹ lálàáfíà lẹ fi ń ṣe ṣó fún mi. Ẹ wà láyé, ẹ ní àlàáfíà lẹ ṣe ń ṣe ṣó. Ṣe orí àdótòṣì amẹ̀bọ Gistlover tó ń kó yín jáde, gbogbo fọ́tò ọmọ gbogbo yín máa dánwò mi. Ẹ fọkàn balẹ̀. Ẹ gẹ́ẹ̀tì mi ṣá. Ó wá fún yàn, mi ò wá fún ẹ. Wọ́n ló ń dó gbogbo èèyàn kiri recently. Ṣé mo wá fún ẹ? Ṣé mo wá fún ẹ?
Ṣé mo ta sọ́rọ̀ ẹ? Ẹ kí ló wá fún ẹ lọ́dá city? Tí mi ò bá ṣe wàhálà má wulẹ̀, tí mi ò bá ṣe sọ pé ọmọ ò mọ̀ mí. This is getting too much. I need to stop you guys. Ngbà tí mo ṣàdàbí Promax, ó ti pẹ́ díẹ̀. Kò sí wo máa print fọ́tò gbogbo yín pátá. Wàá rí báyìí tí máa kó sí di oògùn. Tí mi ò bá ṣe kò ní kí n ṣe mi. Èpè ní kọ́kọ́ ló gbogbo yín pátápátá tẹ́ wà lórí TikTok yẹn. Tí mi ò bá máa kó fọ́tò yín. Àwọn kan wà, máa hide fọ́tò wọn sálẹ̀, máa hide fọ́tò ọmọ wọn sálẹ̀. Ohun tí mo fi ṣẹ́gun àwọn ará fracas nìyẹn. Ó wọn sọ fẹ́yìn ọmọ TikTok inú mẹ́ ní ẹ gbóná táwọn ará fracas Facebook lọ́bẹ̀ẹ́ lọ́wọ́ wọn. Ńgbà tán ti ń rí ẹ̀wọ̀n ẹlẹ́yọ kọ̀ọ̀kan, tán ti ń rí ẹ̀wọ̀n, tán ti ń rí àìsàn, tán ti ń rí deportation, àwọn tó kù sá. Ẹ̀yin ará TikTok ní máa ṣòro lé fún sí. Ogun ní ṣírímú èpè kì í ṣìyànjà. Ẹ má wọrí, ẹ já gbọ́ tán ká lọ sùn. Èmi náà jáde fún ẹ lọ́la sọ́túnla. Jẹ́ ká gbọ́ ṣù ẹ̀ tán. Èmi náà jáde fún ẹ lọ́la sọ́túnla. Màá jáde fáwọn ọmọ ẹ. Ṣebí wọ́n ló wá fún ìyá àwọn ọmọ mi. Èmi náà jáde fáwọn ọmọ ẹ. Ìgbà tí mò ń ṣe ti Sọjí, ẹ rántí bí èmi ò gbé kíní Sọjí jáde. Sọjí gan níṣẹ́ kọ́kọ́ dáhùn. Sọjí gan níṣẹ́ kọ́kọ́ dáhùn. Èmi ò wọ́n ti sẹ́ǹdẹ̀ síbi.
Ṣùgbọ́n náà.
Ó ti ẹ̀ pọ̀ tó ṣe, ó pọ̀ tó ṣe, ó pọ̀ gan tó ṣe. Má wọrí, mo mọ solution, fọkànbalẹ̀. Àṣírí fọkànbalẹ̀, má gbé ẹ débẹ̀, má gbé ẹ débẹ̀. Wọ́n pèèyàn kan ní princess, má jẹ́ kí n sọ̀rọ̀. Má gbé ẹ débẹ̀, má wọrí, fọkànbalẹ̀. Má wọrí, má gbé ẹ débẹ̀. Mi ní dá ẹ lóhùn lẹ́nu, má kọ́ jẹ́ káyé gbọ́ ohun tó ṣe. Fẹ́ káyé gbọ́ nǹkan tó ṣe. Má gbé ẹ débẹ̀. Kí má gbé ẹ débẹ̀ kẹ̀. Má gbé ẹ débẹ̀.
Ẹni tó dẹ̀ gbàmọ́ lọ́wọ́ yẹn kẹ̀ rèé, òun náà máa wò ó pé ibi tóun náà dé nínú ayé yìí, wọn ò forú ìrun mú ipe kò pa lọ́kọ nínú ayé. Tẹ́nì.
Má wọrí, má ṣe tèmi padà fún àtàwọn ọmọ ẹ. Ẹ bá mi send picture àwọn ọmọ ẹ sí orí office line mi. Má wọrí. Ṣé bó mọ̀ mí drag ni? Ẹ fẹ́ káwọn ọmọ mi níyà. Á fi ẹ̀mí yín, á fi rọ́pò ikú kòtókú tẹ́ gbé sílẹ̀. Á fi ẹ̀mí yín àti ẹ̀mí àwọn ọmọ yín, á fi ṣètùtù fún ẹ̀mí gígùn Lizzy Anjorin. Màá ṣe lójú ẹ̀ wá rí báwo ègún ṣe máa ń ṣe. Màá ṣe lójú ẹ̀. Ṣé ọ̀rẹ́ yẹn ará TikTok inú mẹ́ nìyí? Ẹ̀yin ará TikTok inú mẹ́ lásán nìyí. Kò sí kankan nu yín tẹ́ wá fún mi. Àfi tá àbára wòran ẹ̀. Guys, àṣírí ti ṣe ṣóò fún wa. Àwa náà máa ṣe ṣóò fún. Ẹ jẹ́ ká padà wá. Ọ̀la, àbọ̀túnla. Ẹ jẹ́ kí n lọ wá information wọn. Má ṣe tèmi. Fọlá ni ó pàdé ọkùnrin tó láàánú yẹn, Fọlá tó ṣe death certificate. Kí ló dé tí Fọlá ò ṣe lè dúró fún Mr. Lawal bí Lizzy ṣe dúró fún Mr. Lawal? Mò ń béèrè. Ńgbà tálájí wà ní Kòròdú, kí ló dé tí Fọlá ò ṣe lọbẹ̀ kó lọ sunkún? Gbàláàánú òun ni òun ò lè filẹ̀ o. Ṣebí Fọlá sọ pé òun ò lè fẹ́ tálíkà?
Ó ní ṣerú ẹ̀ mọ́. Èmi do what behind the closed door. When she wanted to do show for me, she did it online. I will do it online. I will do, I don't hide it. Oh, I don't hide it. You come to drag me online, I will drag you online. Ẹ ti pọ̀ jù, ẹ ti pọ̀ jù. Ara ń re yín, ọkàn yín ti balẹ̀ jù. Ìgbà tí ilẹ̀ ọ̀gẹ́rẹ́ bá gbà láfíà, tógun káyé bá gbé dààmú lé yín lọ́wọ́, tẹ́ ẹ̀ rojú ráyè Lizzy. Adótòṣì tó ń gbé ṣòó fún yín, ń tó fẹ́ kó ṣe yín tọmọtọmọ yín. Àṣìṣe bí ngbà tí Dọ̀kásì tó ń ṣe part 1 to 200 tó máa wá kéjọba ẹ̀. Òun ti dé Abdulateef Lawal Lizzy Anjorin tó máa dárúkọ mẹ́ pé òun lòun sọ mí ní surname. Nígbà tí gbogbo ẹ̀dí pàpà yakata, ṣé Dọ́kásì náà wà bí jókòó sí? Wọ́n máa gbára mi lẹ̀ lọ́wọ́ yín. Gáì sódà rọ̀, ẹja lọ sùn. Ẹ jẹ́ n bèèrè lọ́wọ́ mánéjà kò ṣó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, torí mo rí tó sẹ̀ǹdẹ̀ sí mi rẹpẹtẹ. Ah, ah. Ah, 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 ah. Ah, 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 ah. Mi ìṣáà ní wò yín ràn ẹ sọ Florida dá láì níyà, má wọrí, fọkànbalẹ̀. Sórí ńgbà táwọn Sọjí àti Dorcas tán bẹ̀rẹ̀ àtẹ́sábọ̀dù, ńgbà tán bẹ̀rẹ̀, kàkà kí n kú, ó lọ́gbọ́n tá a gbégbà, ó ti yé. Kàkà kí n kú nígbà yẹn, ó lọ́gbọ́n tá a gbégbà, ọgbọ́n yẹn la máa tún gbégbà ń sìn. Tèmi lẹ máa fi ṣàṣemọ́. Ọ̀rẹ́ lọ́gbọ́n tá gbégbà. Nígbà táwọn ará Tom Jones tó ní mo jí gold, fake transfer, reverse transfer, ó lọ́gbọ́n tá gbégbà. Ṣé bó ti rí Gistlover? Ìjẹ́ òun ló ti rí Gistlover? Yẹ́ òun ni wọ́n ti rí Gistlover? Má wọrí, ó lọ́gbọ́n tá gbégbà. Inú ló kó ẹyẹ ń gbé. Wọn ò pítù lítú gẹ̀ yẹn o láti inú oyún. Wọn ló gbọ́kọ, ṣé Fọlá ló lọ́kọ? Wọn bá ṣàmà sọ pé Lizzy Anjorin gbọ́kọ. Dílọ sá, mo ti pè yín, pè yín, pè yín, pè yín. Ẹ jọ, mo nídìí document tí Fọlá fi gbé Aláàjì lọ fún, tó gbá Aláàjì lọ sí court, tó ní kílé ẹjọ́ kó ọ̀dà Aláàjì kó máa sanwó oúnjẹ, tẹ fi tender gbogbo àwọn document àwọn ọmọ yẹn. I need the document right now. Ẹ ṣe mi ní wáyé tì. Dílọ, mo nídìí ẹ ń sìn yìí. Ṣé kò sí lórí fóònù yín rárá ni? Ok, ó dà, ẹ ṣé brother mi, ṣe ẹ ti rí àwọn nǹkan tí mo send sí yín. A máa conclude kí n tó sùn, máa kó lọ online sí. A máa conclude, ẹ ṣe sá. Àwọn pítí ọmọ mi, òun lèmi náà ṣe ní pítí ọmọ wọn. Fọlá, àwọn ọmọ ẹ náà máa lọ lọ́tẹ̀ yìí, wọ́n máa lọ lọ́tẹ̀ yìí. Ẹ má worry, ó lọ́gbọ́n tá a gbégbà, ó ní nǹkan. Ẹ má worry, gbogbo ẹ máa le. Àtàdó tó ṣe àtọmọ ẹ o àti Fọlá àtọmọ gbogbo yín máa, gbogbo yín wàá rí, máa print fọ́tò yín báyìí. Mi kú ní ṣèkà. Tí n bá déwájú ibi tí mò ń kó fọ́tò yín lọ, ẹ máa máa gbọ́ nǹkan tí mo máa sọ pé àdàbí tó yẹ pé mo kọ́kọ́ wá fún yín o, àdàbí tó bá yẹ pé òtítọ́ ni Fọlá gbé wá o, àmọ́ tó bá jẹ́rọ́ ni, kó gùn lákàáyé, kó ṣe báyìí, kó ṣe báyìí. Adẹ́túgbèṣù abọ́ gbogbo ẹ̀, adẹ́bẹ̀lẹ̀ ọ̀gẹ́rẹ́, torí ilé ọ̀gẹ́rẹ́ gangan gan ní maintain ìhòòhùn gbàbọ̀dẹ̀. Ẹ má worry, iṣẹ́ ìlògùn fún mi ni mi tẹ̀ wá ṣàdàbí promax mo gbé lẹ́nu ọjọ́ mẹ́ta. Iṣẹ́ ìlògùn fún mi ni. Orí pé gbà tí nǹkan kan ṣẹlẹ̀ recently, tí nǹkan kan ṣẹlẹ̀ recently, agbọ́ ti Kúyọ̀ náà máa lọ pẹ̀lú àwọn ọmọ ẹ̀. Wọ́n pọ̀ tán máa lọ kọ́ ṣàfún mi list yẹn. Gbọ́n máa lọ pẹ̀lú àwọn ọmọ wọn. Ẹ Ọlọ́run kúkú ṣe gbọ́ngàn tí ẹ̀ ṣẹlẹ̀ recently àti ẹ̀túlò yẹn náà.
Mo rántí pé ìgbà tí ti February yẹn ṣẹlẹ̀ tá a lò, ọwọ́ kan lẹni tó dá wàhálà yẹn lẹ̀, ọwọ́ kan ni kinní dáhùn lára tiẹ̀ náà níbi tó ó lọ ràrìn fẹsẹ̀ sí. Òun ni fídíò tẹ́ everybody ń rí kiri ìyẹn tiẹ̀ pè. Ṣé ẹ lóògùn fún mi ni? Gbogbo ẹ̀ ń drag mi, mo dẹ̀ ń wò yín. Ẹ lóògùn fún mi ni. Ẹ̀yin èèyàn, ṣé bóyá kẹta mi ló lobó pé Lizzy, do Àdàbí Pro Max, do Àdàbí Pro Max. Ẹ dẹ̀ sọ fún mi kí n ṣàdàbí Pro Max. Fọ́tò gbogbo yín ló ń lọ lọ́tẹ̀ yìí. Èmi ò kún ṣépè fún yàn, mi dẹ̀ ń, èmi ò ń ṣèkà o, mi ń ṣèkà, èmi ò ń ṣèkà o. Tó bá di ọ̀la, mo promise yín, document Fọlá fi file Aláàjì lórí ọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀rí, time and date wọ́n ti lọ kóòtù. Wọ́n dẹ̀ wá pọ̀ lórí èmi nìkan ṣoṣo. Àbẹ́ẹ̀rí, òun ò like lady yẹn fún kò tiẹ̀ kọ́kọ́ sọ pé o hate èèyàn. Ṣé o mọ mí ni ẹ̀? Ṣé mi jáde fún ẹ àṣírí? Ṣé mo jáde sọ fọ́mọ ẹ rí wípé mo hate ọmọ ẹ? Ẹ máa ń kọjá àyè yín, ẹ máa ń kọjá àyè yín. Ẹni tí ò ta sí ẹ rí, tí ò porúkọ ẹ rí, tí ò dọ́dọ̀ ẹ rí, ó jáde, ó ní mo hate lady yẹn, mo hate ẹ gan. Ẹni tó sọ fún pé o hate, ṣùgbọ́n pé òun náà máa wọ heartlessness fún ẹni. Màá sọ fún ẹ pé mo hate ẹ ju bó ṣe hate mi lọ. Wàá rí tí màá máa sọ tí n bá kó fọ́tò ẹ débi àti fọ́tò àwọn ọmọ ẹ. Ó sọ pé o kórìíra mi. Ọ̀rọ̀ tó dẹ̀ ló kórìíra mi fún, ó ní mo máa ń ṣépè àbí? Màá fi dá Ògún, màá bèè lọ́wọ́ Ògún pé ṣé mo kọ́kọ́ wá fún yín? Ṣé mo kọ́kọ́ ṣépè? Màá fi àwọn ọmọ ẹ dá Ògún lójú ẹ tí wàá fojú ẹ. Èmi ò ń ṣe lẹ́yìn. Ó dàárọ̀ guys, I love you too, Lady Goldie. Imagine telling someone pé o hate ẹ. Ìmọ̀ ẹ̀rí mi ò rí ẹ̀rí, ó ní o hate ẹ. Ta ni, ta ló yẹ kí n arrest? Ta ló yẹ kí n arrest? Alábìkẹ́, ó ti ń wá fún mi. Olórí burúkú too is coming small small. Ẹ má worry. You cannot pinch someone. Ẹni tó pàdé rí orírí tó ń ṣe títí ẹ̀, ó dẹ̀ sọ fún ló hate ẹ̀. Ẹ rí iye gbà tí mo ti kúrò nílé, ẹ rí mo ti ṣe show bíi mẹ́fà méje lénìí. Tí mi ò bá gbé fọ́tò ọmọ ẹ̀ dédìí Ògún, ìdí èṣù, tí mi ò bá fi fọ́tò ọmọ ẹ̀, ẹ̀mí àwọn ọmọ ẹ̀, mo gbọ́dọ̀ fi ṣèrà padà fẹ́mi mi. Kìdẹ́ ń ṣèwọ nìkan, gbogbo yín. Guys, ẹ má worry. You know say I be talk and do. See you soon.